Agbẹjọ́rò Àgùnlóyè dèrò ilé-ẹjọ́ nílùú Àkúrẹ́. Bí ẹ bá fẹ́ gba agbẹjọ́rò tí ó bá yín bójútó ìwé ìpíngún yìí tí olóyìnbó ń pè ní wíìlì, ẹ wo irú agbẹjọ́rò tẹ́ gbà o. Amòfin Olùṣègùn Àgùnlóyè tí ń fojú winá ní ilé-ẹjọ́ májísrèètì kan ní ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo fún ẹ̀sùn pé ó yí ìwé. Wọ́n fi ẹ̀sùn kan agbẹjọ́rò náà pé ó fi ayédèrú ìwé ìpíngún tí wọ́n ń pè ní wíìlì ní èdè Gẹ̀ẹ́sì, èyí tó jẹ́ ti olóògbé Benjamin Ẹ̀jẹ̀lọ́nù, ránṣẹ́ sí ilé-ẹjọ́ nílùú Àkúrẹ́. Ọlọ́pàá tó gbé Àgùnlóyè lọ sí iwájú ilé-ẹjọ́, Nelson Akintẹ̀mẹ́yìn, sọ fún ilé-ẹjọ́ pé ẹni ọdún 49 ọ̀hún ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2023 ní ẹ̀ka ilé-ẹjọ́ gíga nílùú Àkúrẹ́ tó ń bójú tó àwọn awuyewuye tó bá jẹyọ lórí ìwé ìpínkún o. Ọlọ́pàá ṣàlàyé pé agbẹjọ́rò náà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àbúrò olóògbé náà, arábìnrin Aminat Bakare, tí òun náà ń jẹ́jọ́ lọ́wọ́ ní ilé-ẹjọ́ kan náà, láti ṣe ayédèrú ìwé ogún tí olóògbé kọ sílẹ̀ ṣáájú ikú rẹ̀, tí wọ́n sì gbé lọ sí iwájú ilé-ẹjọ́ gíga fún ìbò ọwọ́lù o. Wọ́n ní ìgbésẹ̀ náà wáyé lọ́nà àti lu ìyàwó olóògbé náà ní jìbìtì, arábìnrin Mọ́dúpẹ́ Ẹ̀jẹ̀lọ́nù. Ìwà tí àwọn méjèèjì hù yìí ni ọlọ́pàá sọ pé ó tako òfin ìwà ọ̀daràn ọdún 2026 ní ìpínlẹ̀ Ondo. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.